Àwọn mọ̀lẹ́bí mi ò fẹ́ kí a wà papọ̀ àbí ká fẹ́ra wa sílé nítorí pé ó wá láti ìdílé tó yàtọ̀, ṣùgbọ́n mi ò gbà. A sálọ, a sì bẹ̀rẹ̀ sí ní gbé papọ̀. Ìgbà díẹ̀ sí i, mo bẹ̀rẹ̀ sí ní ṣàkíyèsí ìkórìíra rẹ̀ sí mi. Ní àkókò náà, ó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ èébú sí mi àti ọ̀rọ̀ tí ò dáa. Lẹ́yìn náà, ó bẹ̀rẹ̀ sí ní lù mí. Mo bẹ̀rẹ̀ sí ní fi owó díẹ̀ pamọ́ àti ní ìgboyà láti sá kúrò lọ́dọ̀ rẹ̀ nígbà tí mo rí pé mo lóyún. Mi lè ṣe, kò ń ṣe pẹ̀lú oyún yìí, kò sì ń ṣe pẹ̀lú rẹ̀. Lọ́jọ́ kan, bí ọ̀rẹ́kùnrin mi ṣe bẹ̀rẹ̀ sí ní bínú rẹ̀ nìyẹn bí mo ṣe pinnu pé alátiṣe mi ló gbọ́dọ̀ mọ àtiṣe ara ẹ̀. Mo lọ kiri lórí íńtánẹ́ẹ̀tì nípa àwọn ilé ìṣẹ́yún àìléwu bí mo ṣe rí safetochoose.org nìyẹn. Mo kàn sí olùdámọ̀ràn wọn àti pé mo wá láti orílẹ̀-èdè tí ní ìhámọ́ wíwọlé ṣíṣẹ́yún, wọ́n sì sọ fún mi nípa ilé-iṣẹ́ tí ó wà nítòsí tí ó sì ń ṣe àtìlẹ́yìn fún àwọn obìnrin pẹ̀lú àwọn oògùn ìṣẹ́yún. Ẹ̀rù bà mí, ṣùgbọ́n àwọn obìnrin ní ilé-iṣẹ́ náà lóye, wọ́n ṣèrànlọ́wọ́ àti pé wọ́n fún mi ní ọkàn balẹ̀.
Orúkọ mi ni Mariam, ọmọ ọdún 28 ni mí, mo sì ń ṣiṣẹ́, mo dẹ̀ ń gbégbé ayé òmìnira lórí òfin tèmi, inú mi sì ń